Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Wu Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 16 ẹsẹ̀ 7. Nígbà tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà. Ìwé Òwe orí 16 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú àwọn Ọba kìíní orí kẹta. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹta títí dé ẹsẹ̀ 14. Sólómọ́nì sì fẹ́ Olúwa, ó sì rìn nípa àṣẹ Dáfídì bàbá rẹ̀, ṣùgbọ́n kìkì pé ó ń rúbọ, ó sì ń fi tùràrí jóná ní ibi gíga. Ọba sì lọ sí Gibeoni láti rúbọ níbẹ̀, nítorí ibẹ̀ ni ibi gíga ńláǹlà. 1,000 ọrẹ ẹbọ sísun ni Sólómọ́nì rú lórí pẹpẹ náà. Ní Gibeoni ni Olúwa fi ara rẹ̀ hàn Sólómọ́nì lójú àlá lí òru. Olúwa sì wí pé, béèrè ohun tí èmi ó fi fún ọ. Sólómọ́nì sì wí pé, ìwọ ti ṣe oore ńlá fún ìránṣẹ́ rẹ, Dáfídì bàbá mi, gẹ́gẹ́ bí ó ti rìn níwájú rẹ lé òtítọ́ àti lé òdodo àti ní ìdúróṣinṣin ọkàn pẹ̀lú rẹ. Ìwọ sì pa oore ńlá yìí mọ́ fún un láti fún un ní ọmọkùnrin tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jẹ ọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi ọmọ kékeré ni mí, èmi kò sì mọ jíjáde àti wíwọlé. Ìránṣẹ́ rẹ sì ń bẹ láàrin àwọn ènìyàn rẹ tí ìwọ ti yàn, ènìyàn púpọ̀ tí a kò lè mòye, tí a kò sì lè kà fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà fi ọkàn ìmòye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú, nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ tí ó pọ̀ tó yìí? Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa, nítorí tí Sólómọ́nì béèrè nǹkan yìí. Ọlọ́run sì wí fún un pé, nítorí ìwọ béèrè nǹkan yìí, tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ idá. Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n àti ìmòye tó bẹ́ẹ̀ tí kò tíì sí ẹnìkan tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ ẹnìkan kì yóò dìde tí yóò dàbí rẹ. Àti èyí tí ìwọ kò béèrè, èmi ó fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá tó bẹ́ẹ̀ tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ìwọ ò bá sì rìn ní ọ̀nà mi láti pa àṣẹ àti òfin mi mọ́ gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ó sì sún ọjọ́ rẹ síwájú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìgbàkúgbà tí ó bá wu Ọlọ́run, yóò ṣe ohun ìyanu ńlá fún ọ. Nínú ìwé Kíróníkà kejì orí kìíní ẹsẹ̀ ìkẹfà sí ìkẹẹ̀dógún, Sólómọ́nì wu Ọlọ́run. Kì í ṣe ènìyàn ni ó ń gbìyànjú láti wù tàbí gba ìfi òǹtẹ̀lù lọ́dọ̀ wọn. Ó fẹ́ wu Ọlọ́run fún ara rẹ̀ ni. Lónìí, àwọn ènìyàn ń ṣì ń sọ̀rọ̀ nípa Sólómọ́nì nítorí àwọn nǹkan ńlá tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Ọlọ́run sọ ọ́ di ńlá nípa ti ara ní gbogbo ayé rẹ̀. Kò sí ogun Nítorí Ọlọ́run pa gbogbo àwọn ọ̀tá rẹ̀ lẹ́nu mọ́. Ìwé àwọn Ọba Kìíní orí 5 ẹsẹ̀ 4. Ọlọ́run tún sọ ọ́ di púpọ̀ ní ti ọpọlọ àti ohun ìní, ọgbọ́n àti ọrọ̀ rẹ̀ pọ̀ gidigidi tí Ọlọ́run fi sọ pé kò sí ọba mìíràn tí yóò dàbí rẹ̀. Tí o bá ka ìwé àwọn Ọba Kìíní orí 3 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 28, ìwọ yóò rí àpẹẹrẹ bí Ọlọ́run ṣe bùkún Sólómọ́nì. Nígbà tí o bá wu Ọlọ́run níbi ìfúnrúgbìn, yóò fún ọ ní àwọn ìyanu ìlọ́po débi pé lẹ́yìn ìgbà tí o bá lọ tán, àwọn ọmọ ọmọ àti ọmọ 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 rẹ yóò sì máa jẹ nínú ìkórè náà. Mo gbàdúrà pé Ọlọ́run yóò ṣí ojú òye rẹ láti mọ̀ pé ìkórè jẹ́ ìyanu. Ohun gbogbo tí o ní láti ṣe ni kí o fúnrúgbìn ní ọ̀nà tó wu Ọlọ́run kí o sì fi ìyókù sílẹ̀ fún un. Ní àìpẹ́, ayé yóò wá sọ́dọ̀ rẹ, wọn yóò sì béèrè ìdí tí o fi jẹ́ aláṣeyọrí tó bẹ́ẹ̀. Nígbà tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, yóò pe àwọn agbára ní ayé, ọ̀run àti ìsàlẹ̀ ilẹ̀ láti wá ran ẹni náà lọ́wọ́. Bí a ṣe kà á nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, kódà àwọn tí kò fẹ́ràn ẹni náà kò ní ní ọ̀nà àbáyọ mìíràn àfi kí wọ́n súré fún un. Nígbà tí Ísákì ní kí Ísọ̀ lọ se ẹran ìgbẹ́ wá fún òun kí òun lè jẹ ẹ́, kí òun sì súre fún un kí òun tó kú. Jákọ́bù gbé oúnjẹ àdídùn wá fún un. Ísákì bẹ̀rẹ̀ sí ní rọ òjò ìbùkún lé e lórí. Ó gbádùn oúnjẹ náà púpọ̀ púpọ̀. Inú Ísákì dùn púpọ̀ débi pé ó fi ire ìrì ọ̀run, ọ̀rá ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wáìnì àti bàbà àti àwọn ẹ̀bùn ènìyàn fún Jákọ́bù. Bí a ti rí nínú ìwé Genesis orí 27 ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29. Tí bàbá ayé bá lè súre fún ọmọ rẹ̀ tí ó wù ú pẹ̀lú àwọn ère bẹ́ẹ̀, mélòó mélòó wá ní bàbá wa ọ̀run, ẹni tí ó ní gbogbo wúrà, fàdákà àti akọ màlúù lórí ẹgbẹ̀rún òkè, bí a ti rí nínú ìwé Hágáì orí 2 ẹsẹ̀ 8 àti nínú ìwé orin Dáfídì orí 50 ẹsẹ̀ 10. Nígbà tí ọ̀nà rẹ bá wu Olúwa tí ó sì súre fún ọ, kò sí ẹni tí ó lè dènà àwọn ìbùkún rẹ. Kò sí ẹ̀dá ènìyàn kan, àjẹ́ tàbí oṣó tí ó lè dè ọ́ lọ́nà nígbà tí o bá wu Ọlọ́run. A ti bùkún fún Ábúráhámù jù kí a fi ré lọ tàbí fi agbára òkùnkùn kankan dè é lọ́nà. Olùfẹ́, wu Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo, ìbùkún rẹ̀ yóò sì sinmi lé ọ àti ìdílé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ yìí: gbìyànjú ní gbogbo ọ̀nà láti wu Ọlọ́run. Lo ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbéléwọ̀n láti wò ó bóyá ọ̀nà rẹ ń wù ú. Bíbélì ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 26 àti orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí.
Kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.